Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. This is just an advice for all of us. Àwọn siblings wa àtàwa ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ah, incident kan ló ṣẹlẹ̀ tí àbúrò lady kan tó ń sọ pé kó má bá àwọn kan ṣeré. Ó wá fi lọ̀ mí. Wọ́n á ní kí làwọn yẹn ṣe fún un. Ó lóun ò rí nǹkan kan tó ṣe fún pé òun mọ irú èèyàn tí sibling òun yẹn jẹ́. Wọ́n á sọ fún un pé tó bá ti mọ irú èèyàn tó jẹ́, then do what is in your heart to do. Má yẹ kí ẹ̀gbọ́n àbí àbúrò ẹ kọjú ẹ kúrò lára àwọn tó máa ṣoore fún ẹ, because a lot of times a máa ń gbàgbé pé àjùmọ̀bí kò kan tàánú, ẹni tó lọ bá rán síyàn ló ń ṣèyàn lóore. We so dwell on ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Sometimes Ọlọ́run máa ń rán ẹlòmíì tó tẹ̀ jẹ́ family wa sí wa tó máa dàbí ọmọ ìyá wa. Nǹkan tí mo sọ fún yẹn, tó yẹ pé àwọn ẹ tí ó sọ fún ẹ pé kò kẹ̀yìn sí yẹn, tó bá ṣèkà fún ẹ, then ó lè kẹ̀yìn sí. Maybe ó rí i pé ìgbà tó ti ń bó onítọ̀hún yẹn rìn, gbogbo ìgbàkúgbà tó máa ń gbà lọ́wọ́ òun ò gbà mọ́. Number one, ó lè jẹ́wọ́ fún rẹ, ó mọ ìwà sibling ẹ pé bóyá àṣà ni, bóyá ẹni tó rude ni. So ẹni tó ní kò kẹ̀yìn sí yẹn, bóyá kò gbà láàyè láti wà rude sí. Because tí o bá ń ṣe dáadáa fún yàn, why will somebody tell you pé kò fún onítọ̀hún yẹn sílẹ̀? Because o mọ ẹni tó jẹ́ áńgẹ́lì ẹ ní gbogbo àwọn tó ń bá rìn. But ní state tí wọ́n wà ní life nsìn ni wọ́n máa mọ ẹni tó jẹ́ ọ̀rẹ́ àbí tí ń ṣọ̀rẹ́ èèyàn. Àfi tó bá ń purọ́ fúnra wa jẹ, àfi tó yẹ pé àwa náà kì í ṣe olóòótọ́, tó yẹ pé irọ́ la fẹ́. But tó yẹ pé somebody with integrity, ẹ̀gbọ́n àbàbúrò ẹ̀ kò lè sọ ẹ tó máa bá ṣeré fún ẹ. Even mi ṣe wà, ìyá mi ò lè sọ ẹni tí máa bá ṣeré fún mi. Mi ní bàbá mọ́. Àbúrò mi ò lè sọ ẹni tí mo máa bá ṣeré fún mi. Àbúrò mi ò lè sọ ẹni tí mi ní bá ṣeré fún mi náà. No, you can't. Mi ní allow ẹ, because èmi fúnra mi, I'm not telling you bẹ́ẹ̀ lè ṣeré, má bẹ́ẹ̀ lè ṣeré. Wọ́n ló wà nínú relationship yẹn. It's like somebody telling you to leave your husband, to leave your wife. No, when you are ready to leave, you will leave. Kólúkálùkù gbájúmọ́rọ̀ rẹ̀. Ọdún tá a wà yìí, ọdún kíyàn yá rẹ̀ ń brain ni. Má lọ ganu sí nǹkan tó ń ṣe tiẹ̀, ganu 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 shares àwọn èèyàn. No, don't do that. It's just a funny thing tí mo kàn ní kí n jù sínú ẹ̀. Tí o bá fẹ́ báyàn ṣeré, báwọn ṣeré with integrity, with honesty, with loyalty. Ṣe nǹkan fún wọn. Nǹkan tó bá fẹ́ kó ṣe fún ẹ, ṣe fún wọn. Tíjà àwọn ò bá dẹ̀ ṣe gbè, fi wọ́n sílẹ̀. But má yẹ kéèyàn kan máa dẹ̀ ríboríbo. When somebody you know that is not going to be there for you and telling you pé kó fi ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀, that's too much, especially if you older than the person. I'm not going to go into that. Even if you are younger, age is just numbers nígbà míì. But má yẹ kíyàn jẹ́ kó pàdé olóore ẹ o, because ìgbà míì Ọlọ́run ò kí ń taari èèyàn sí ọ̀dọ̀ yàn twice. Á fún ẹ ní one chance yẹn, tó bá dẹ̀ ti misuse ẹ̀, ó ti tán nìyẹn. Torí ẹ̀ la ṣe máa rí àwọn ọkùnrin míì tó ti fi ìyàwó wọn ṣeré, wọn kábàámọ̀ dòní. Àti rí àwọn ọkọ míì náà rádà àbí ìyàwó míì tó ń fọkọ wọn ṣeré, wọn kábàámọ̀. Some people, wọ́n ti fi ẹbí ṣeré, wọ́n kábàámọ̀. Ẹlòmíì ti fi ọ̀rẹ́ ṣeré, wọ́n kábàámọ̀. Ọlọ́mọ yẹ ká kábàámọ̀ anything tá a bá ṣe. But don't allow anybody to dictate for you who you going to be in your life or not. Mo rántí bàbá mi, kọ́lọ́un fọ̀run kẹ́ kó tó kú. A kàn ń ṣeré náà ni ó wá ní, "Yọmí, there's some people tó yẹ pé tí n bá kú, mi ì fẹ́ kọ́ wá sí tòkú mi." Mo bá rẹ́ ní bàbá mi, ṣé yóò dẹ̀ ti pọ̀ jù? Ó ní kí ni mo mean?
Torí bàbá mi, a máa ń bá ṣeré gan, kọ́lọ́run fọ̀run kẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo ní bàbá mi ti kú, báwo lẹ ṣe fẹ́ mọ ẹni tó wá síbẹ̀ àtẹni tó wá dákẹ́? Ó lóun ò tiẹ̀ rò débẹ̀ yẹn because my dad can be funny sometimes. Ah, mo ní tòótọ́ ló sọ. Mo ní ìyẹn ti kúrò lọ́wọ́ yín. Ó lè jẹ́ enemy yín ló máa officiate tòkú yín. You don't even know. But once you are not there, you are not there. You dead. Even tó bá dẹ̀ pé àwa tó ní kọ́ sí ẹ́ bá kan, bí wọ́n bá ṣe lágbára lọ́ ṣe máa sìyàn ńgbà mí. Ọlọ́run má mú gbogbo wa. But don't allow anybody, I'm begging you, láti jẹ́ kí o fi èèyàn tó jẹ́ aláàánú ẹ kò fi sílẹ̀. Ó lè jọ kó lè jàyè, ó lè jọ rẹ̀, ó lè jẹ̀bi. Use your gumption láti discern pé, oh, this is a very good person, this is a bad person. Ìgbà míì a máa ń tanra wa jẹ. Àárí ọ̀nà ìgbẹ́ la máa kọrí sí. Àárí pé ilé ìwúlò fún wa, a máa fi ṣeré, a máa bọ́ lọ́wọ́ wa, a wá máa sunkún gbàǹjarè kiri. Ọlọ́run ní mú gbogbo wa. But don't allow anybody. The only person tó yẹ pé ìwọ fún rẹ mọ̀ pé onítọ̀hún yẹn ò dáa, o lè fi sílẹ̀. Bóyá ó ń kọ́ ẹ ní kọ̀kúkọ̀, ó ń ṣàgbèrè tẹ́lẹ̀, àgbèrè kan wẹ̀, ó fẹ́ máa jẹ́ kó ṣàgbèrè, ó fẹ́ kó máa mutí, ó fẹ́ kó máa lo illicit drug, ó fẹ́ kó máa rude, and maybe she's always negative, he is always negative at all times. O lè fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Bóyá tó ń ṣàǹfààní fún ẹ, tó yẹ pé he or she is always there for you, she's a garment tó máa fi ń cover ara ẹ, she never let you down. Why tó yẹ pé somebody, because she or she is your sibling, á wá sọ fún ẹ pé kò fonítọ̀hún sílẹ̀? It's not done. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ọlọ́run ò ní jẹ́ ká pàdánù nǹkan tó wà useful fún wa, ká má bàa sunkún, because some people are still craving pé, ah, mi bá dẹ̀ ti má fi lágbájá yìí sílẹ̀ o, oh, ah, mi bá má ti fi tàmẹ̀dù sílẹ̀. But it's too late because you don't know what you have, and sometimes you know what you have, you think you are not going to lose it. Àní pàdánù kan tó jẹ́ bí gem nínú life wa o. Ọlọ́run ò dẹ̀ ní mú wa. Àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.